Farabalẹ̀ ló 30 years.
Ah, ó tó méje, ó yá.
Tábẹ̀rì kálábà ti fẹ́ máa bọ̀. Àwọn kọ́líìsì rẹ̀ á máa sọ fún oh boy, Naija lòún lọ. Ó better kó wọ simple dress. A ní láéláé. A ní báwo náà ṣe fẹ́ mọ̀ pé Yankee lọ́mọ. Bámẹ́ríkà bá ti fẹ́ máa bọ̀. Tracksuit tọ́wọ́ lọ́hùn. Òun ló máa wọ̀ dé. Trainers ẹsẹ̀ alẹ́kù. Tó bá ṣẹ̀ṣẹ̀ dé, àìmọye cartoon. Tó bá ṣẹ̀ṣẹ̀ dé sí Nàìjíríà, first logo, wàrí ẹ̀rí létí. Second logo, wàrí kámẹ́rà káńkọ̀dà lọ́rùn wọn. Tó bá ṣẹ̀ṣẹ̀ dé, bóyá mo òkè sọ̀yìn lọ́dẹ sí, wọ́n rí bọ́ ṣe ń mu bí ẹ̀. Wọ́n mu wine, wọ́n mu best cream. Wọ́n á máa sọ òyìnbó tó náà máa bí tiwa. Wàgbọ́ you people are not suffering in Nigeria. Wọ́n á ní weather Nigeria ó bá wọn lára mu. After 3 months tó dé, jẹ́ kó kú díẹ̀ kówó tó kó wá kó tán. Wá gbóyìnbó mẹ́ta. Kábíyèsí ló fẹ́ pè yẹn. Kábíyèsí. This it is too much, man. Fuck shit, motherfucker. Wọ́n kì í dágbére kan tó lọ. Wọ́n kì í dágbére kan tó lọ.
Ọ̀ní dágbére o.
Tọ́ba ti bí yẹn. Pèsè
Ẹ̀yin kọ́ ló ń sọ ọ́ ní Amẹ́ríkánà ló ń
Sọ pé mo kàn wọlé jáde.
Mo wọlé jáde yéé.
Ọmọ Kẹ́hìndé. Kẹ́hìndé, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ rẹ̀. Màmá ẹ̀ rè. Ṣé Mùsùlùmí ni? Tàbó nígbàgbọ́? Àbáláyé. Kí ni ìyàtọ̀ wọn? Àtẹlẹ́sìn àbáláyé. Àtònígbàgbọ́. Àti Mùsùlùmí. Ọ̀rọ̀ wọn kò yé mi. Bíbí pé lọ́nà wo? Mo wọ mọ́ṣáláṣí. Àfáà sọ fún mi pé Ọlọ́run ò bímọ. Ẹnìkan ò bí. Kò lóró ogún, kò lọ́ba kan. Mo kúrò ní mọ́ṣáláṣí. Mo gba ṣọ́ọ̀ṣì lọ. Onígbàgbọ́ ń sọ fún mi pé Jésù ọmọ Ọlọ́run ọba. Mo wá kúrò níbẹ̀. Ó dọ̀dọ̀ àbáláyé. Àwọn àbáláyé ń sọ fún mi. Wọ́n ní mádò onígbàgbọ́ lóhùn. Kí má dá Mùsùlùmí lóhùn. Wọ́n láwọn lẹ́lẹ́sìn àbáláyé. Wọ́n lọ́lọ́run bímọ. Wọ́n ló bímọ mẹ́ta. Mo lọ́mọ àkọ́kọ́. Wọ́n ní odù bí ìrọ̀. Mo lọ́mọ kejì. Wọ́n ní odù bá ń wo. Mo lọ́mọ kẹta. Wọ́n ní ẹ̀san ló ń jẹ́. Ẹ̀san burúkú ò ní ké lórí.
Àmín o, àmín, àmín.
Ohun tí mo fẹ́ fàyọ. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n yà síbi tó dáa. Ẹlẹ́sìn àbáláyé. Èríwó yà, ó yà síbi tó dáa. Bó bá dọ̀dọ̀ Mùsùlùmí, yá Aláwù, ó yà síbi tó dáa. Tó bá dọ̀dọ̀ onígbàgbọ́, hallelujah, ó yà síbi tó dáa. Àmọ́ ohun tó surprise mi ni pé Mùsùlùmí àtònígbàgbọ́ wọ́n pẹ́ lẹ́sìn àbáláyé ní káfíìrì. Ṣé mo parọ́ ni? Wọ́n ní káfíìrì ni wọ́n. Mùsùlùmí ń dìtẹ̀ onígbàgbọ́, onígbàgbọ́ ń dìtẹ̀ Mùsùlùmí. Bẹ́ẹ̀ kẹ́, Ọlọ́run kan kò pé méjì. Ohun tó wáyà mí lẹ́nu, Ọlọ́run tó dá wa, ó pínre, ó láre, ìkan ojú kan.
Ààrẹ inú fídíò.
Fẹ́ wọlé aláwo, ẹ máa kọlẹ̀ ẹ̀kún lẹ́ẹ̀mẹ́ta.
Okay.
Báláwo bá dífá fún ẹ, bífá ẹ bá fóore, bá pèsè ẹbọ, wọn ní kó gbẹ́bọ lọ sórí ìta mẹ́ta. Tó bá dọ́dọ̀ mùsùlùmí, àlùwàlá tó ń ṣe ní mọ́ṣáláṣí mẹ́ta mẹ́ta ni. Bẹ́ẹ̀ sì bí ìtọ́ka ní mọ́ṣáláṣí 33 33 lọ́nà.